Nígbà tí ó bá dẹ̀ ti wọ̀ tí gbogbo nǹkan yẹn ò ti kálukú pín náà, bí àtàbá bá tiẹ̀ pín, àwọn ọmọ tiwa tá a ní láwọn ọ̀dọ́ kéékèèké, wọ́n á lè túlù wá sí fún wa. Gbogbo wọn náà sì wọ́n wà.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. And I know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see what really dey happen for inside the video. My people.
Àlómi, kò sí security, kò sí healthcare, kò sí nǹkan kan tá a lè sọ yìí pé ohun tó fi wá lọ́kàn balẹ̀ tá a fi sọ yìí pé ó yẹ ká sì wà pẹ̀lú Nàìjíríà lélẹ́yìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a dẹ̀ ń tẹ̀lé yìí, gbogbo nǹkan lọ́lọ́run fún wa lórílẹ̀ wa, àlépo, àní gold, àní marble, many things nǹkan la ní, àní kòkó tá a lè fi túlù wa ṣe tílù wa dẹ̀ máa wà òkè, tó jẹ́ pé gbogbo àwa tá a jọmọ nílùú ó yẹ kọ́kẹ́ wa balẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ mọ́ lọ sí nílùú olù káàkiri, ìlú òkè òkun káàkiri. Pàápàá jùlọ gba ọmọ wa káàkiri ayé tí wọ́n kàn wà ń ṣe wàhálà káàkiri ìlú. Bí ẹ̀ bá tiẹ̀ pity tàwa tá à ń gbé pẹ̀lú ilẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ pity àwọn tó ń jáde kúrò nílùú, tó ń lọ ń ṣẹrú ìlú àjòjì, tó ń lọ ń ṣe wàhálà ń bẹ̀. So ìdí nìyí tí gbogbo wa gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká jọ fọwọ́sowọ́pọ̀ papọ̀, ká jọ jàfẹ́tọ̀ wa, ká wá wá sí máa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. So ká dá dúró, ká ní orílẹ̀-èdè tiwa, ká dẹ̀ wá àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀dọ́ tó rí wọn pé tí wọ́n ṣe àkóso ìlú yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa, ojú ọ̀dẹ̀ ní ti gbogbo aláṣẹ Ọlọ́run, àdẹ́jọ́ délẹ̀ rírì ṣe gan. Pàápàá jùlọ ẹ̀yin náà wò ó sìn àti kò lórí ohun tó gbé mi dìde gangan lórí ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá la mọ̀ tó mọ̀ ẹ̀ la dẹ̀ mọ̀ díẹ̀ àti kò nílùú abẹ́ Nàìjíríà náà la sì wà. Àní security ńlẹ̀ wa, àwọn bàbá wa ò lè lọ sóko, wọn ò lè dáko mọ́. Iṣu di nǹkan tó wọ́n gógó, ata di nǹkan tó wọ́n, ẹ̀fọ́ di nǹkan tó wọ́n lọ́jà, ẹ̀wà di nǹkan tó wọ́n, àgbàdo wọ́n, gbogbo nǹkan wọ́n, gàrí wọ́n. Torí pé kí ni àwọn bàbá wa ò lè lọ sóko, kò sí security, kò sí anything. Báwọn mọ̀mọ́ wa tó ń ṣe ohun ọ̀gbìn tá à ń jẹ tán bá lọ ní oko, Fúlàní ó jí wọn gbé, wọn rẹ́pù wọn. Kò sẹ́ni tó free. Nígbà kan táwa gbọ́njú, tá bá jí, tá bá a lè wà lálẹ́, tá máa sùn níwájú ilé bàbá wa, tó jẹ́ pé ìgbà míì tẹ́ bá kéèyàn tó jí lè tago 5, aago 6, tí ò sẹ́ni kankan tí ó jí gbé, tí mo lè jí láago 3 kí ni mo ń lọ sóko wa, tí ò sẹ́ni kankan tí ó disturb yín, tí ò sẹ́ni tí ó dà yín lọ́nà. Bọ́ gbogbo nsín èyàn ò lè dánrẹ́ wò mọ́. Tó bá gbéra látẹ̀kọ́ sí Ọlọ́run bọ̀ bá dẹ̀ wàhálà ni. Tí wọ́n bá da ẹ lọ́nà tó gẹ̀ẹ́ta ní, tó bá ti kọjá tó gẹ̀ẹ́ta ní dé, àwọn dánadáná máa wà ń bẹ̀ tán, àwọn Fúlàní òkun bẹ̀ tó kó bọ̀já náà tó jiyàn gbé wọn ní kẹ́ mọ́ lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wá. So ìdí nìyí, gbogbo àwọn tó ń láwọn jó lórí wọn kàn ń wò wọn ò ṣe ohun tó yẹ kó ṣe, wọn ò fún wa security, wọn ò fún wa ní nǹkan kan tá a lè sọ pé tó. Pàápàá jùlọ security wà very very important. Àwọn tó wà lókè òkun ò lè wálé, tán bá fẹ́ wálé ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n pé kán mọ́ já wọn gbé, kán mọ́ ṣe jàǹbá fáwọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ wa. Kò sí security lórí ilẹ̀ wa tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò bójúmu rárá. Gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ yìí, ó di dandan ká jà fún. Ó wà very very important ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ jẹ́ àjọ dìde, ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká búra wa o, ẹ má jẹ́ ká búra wa. Tẹ́nìkan bá ń pariwo yìí pé ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè, kí ló tà pẹ́ nìyẹn ká bí pé kí ni wọ́n rí, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ bí ọ kí ni wọ́n rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí nǹkan fi dáa. Kì í ṣe pé ká kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Ẹ́ láàrin mi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí, ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin mi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ juwọ́ gẹ́ lọ. Níwọ̀ tó tómi tó lémi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi, wọ́ láàrin mi àtiwọ́, tí wọ́ gangan tó tí wọ́ sọ lálàáfíà nínú ọkàn rẹ, so o lè rìn kó yẹn nílùú bàbá rẹ, so o lè jáde nínú ilé ẹ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibi ẹ̀kọ́ kan rẹ ó balẹ̀, so o lè ṣe ohun tó wù ẹ́ sórí kán mọ́ mú ẹ ní yahoo yahoo, sọ fún mi. So o lè wọṣọ, o lè gbé mọ́tò tó dáa kó o rìn gbòòrò, kán mọ́ pé ẹ lólè tàbí kán pé ẹ yahoo àbí kán pé ẹ ní kankan kán mú ẹ. So gbogbo orúkọ báyìí nínú ọkàn rẹ wọ́n gán mọ̀ pé Nàìjíríà ò fara rọ rárá. So èmi sẹ́mi lọ́yẹ̀ kọ́ mọ́ bú ni àbí Nàìjíríà tí àwọn tó ń ṣe àkóso Nàìjíríà Tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń fi orí ara wa gbára wa, tí wọ́n ń dá owó yẹn kó sápò àwọn fámílì ara wọn, tí wọn ò ní rònú pé àwọn ò kú lọ́la mọ́, sáwọn ló yẹ kó bu ni àbẹ́mi? Ẹ jẹ́ ká wá eyes, ẹ jẹ́ ká orí wa nẹ́lé, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ jọ, kò sí security nílùú yẹn. Ẹ jẹ́ ká jọ jàfẹ́tọ̀ wa, ká jọ béèrè pé kí nìdí tẹ́ fi láti ọdún yìí tẹ́lẹ̀ dá Nàìjíríà lẹ̀, tẹ́ ń kówó jẹ, tẹ́ ń sin nǹkan tí ò sí security, tí ò sáàbò, tí ò sí anything, tí ara ẹ̀ ń jẹ wá lọ. Ṣé bá a ṣe máa máa bá lọ nìyẹn? Ó ti tó gẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wọ ọ̀dọ́ ká bára wa sọ̀rọ̀. Ó ti tó gẹ́ẹ̀ báyẹn. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jàfẹ́tọ̀ yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Ojú ọ̀dẹ̀ ní tiwa. Ọdún yìí ọdún ẹ̀ lọ́lọ́run ṣe, ọdún òmìnira lọ́lọ́run máa sọdún yìí fún wa. Ṣé mo dúpẹ́.
Olóyè Ìgbòho, bàbá wa Professor Akíntóyè tíyàwó wọn ṣe ṣaláìsí, ní tíyàwó wọn sọ ni pé kí bàbá ṣe gbogbo ohun tí ó tọ́ láti jẹ́ ká kúrò nínú ìyà tó ń jẹ wá nínú Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Nǹkan tí mo rí sí ni pé àkọ́kọ́ náà, mọ̀mọ́ wa tó kú, Ọlọ́run foríjì wọn, Ọlọ́run tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rí, Ọlọ́run jẹ́ ká ní òtó wọn ká tó jáde láyé. So ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ, ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó lágbára ni. Mọ̀mọ́ yẹn fi ohun tó ní agbára alẹ̀ torí pé mọ̀mọ́ rí àpẹẹrẹ ó dé. Àgbàlagbà dẹ̀ ni wọ́n. Ẹ̀dẹ̀ wògbà tí wọ́n ti bírò àwọn ìyá yẹn, tí wọ́n ti wògbà tí Yorùbá ti ń jìyà bọ̀, tí wọ́n dẹ̀ stop títí tí tó fi di kó fi dórí tiwa, táwọn náà fi débi tá a dé yìí, ṣé bó ṣe máa máa lọ táwọn náà tún ní sọ̀rọ̀ wájú àwọn ọmọ wa nìyẹn. Ara nǹkan tí mọ̀mọ́ yẹn rí nìyẹn pé ẹ̀yin tọ́lọ́run fẹ́ jọ̀dọ̀, tọ́lọ́run fún lágbára lásìkò yìí, ẹ dìde kẹ́ ẹ jà fẹ́tọ̀ yín. Ikú ti ń gbóhùn lọ o, ẹ mọ́jì ó rẹ̀ yín o. So ìdí nìyẹn sọlọ́run níjọ́ rẹ̀ wá, dandan ní ká jà fẹ́tọ̀ yẹn, dandan ní ká gbà á. Ẹni tí ó mọ̀ kó mọ̀, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká jọ jà fẹ́tọ̀ yẹn, ká dẹ̀ jọ gbà á. Kì í ṣe pé ẹnìkan ò lè dá sí, gbogbo ala ní láti jọ ṣe é. So ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ yẹn, ọ̀rọ̀ tó lágbára ni. Àwa ni mọ̀mọ́ jí, mọ̀mọ́ táwa jí ni pé àwọn tí ń lọ nìyẹn o, àwọn ti gbìyànjú nǹkan táwọn lè ṣe, Ọlọ́run àfáwọn ṣe. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run mọ̀mọ́, Ọlọ́run fún ẹ̀yìn sí ẹ̀yin ọ̀dọ́ àsìkò yìí, ẹ̀dẹ̀ mọ́ jẹ́ kó rẹ̀ yìí. Owó ni mọ̀mọ́ pa fún wa, sọ Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ gbogbo wa.
Ṣùgbọ́n Àmín.
Ọlọ́run jẹ́ mi tiwa ní ogun.
Dr. Chief Sunday Igboho, London Heathrow Airport. Bàbá nìyẹn, Igboho Òòṣà, Igboho Òòṣà. Ẹni máa ń sọ fáyín tí ẹ wà ní ilẹ̀ Yorùbá pé Yorùbá land, nígbà tí ó bá dé ibi tí a fẹ́ jẹ́ kó dé, ṣe rí bí gbogbo èèyàn ṣe ń lọ ní gbogbo ibikíbi tí ẹ kọ́ lọ, àwa náà máa máa ní airline tiwa, a máa ní country tiwa, a máa ní economy tiwa. Òun náà ni bàbá wa Dr. Chief Sunday Igboho àti Professor Akintoye ṣe sọ pé ẹ jẹ́ ká connecting you with the world. Ilẹ̀ Yorùbá là ń sọ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó àti gbogbo ìpínlẹ̀ ibi tí ilẹ̀ Yorùbá, tí ẹ̀ka Yorùbá wà. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn yẹn wa pé ẹ jẹ́ ká gbìyànjú, ká ṣe kíá, ká fara mọ́ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí a ti ṣe ń pètò ẹ̀ ní gbogbo ìgbà. Ìyẹn náà la ṣe ń sọ pé Yorùbá nation, no going back. Yorùbá nation, it is the only solution. Òun nìkan ní ọ̀nà àbáyọ, kò sí àní-àní. A dẹ̀ ń gbìyànjú kọ́lọ́n kó jẹ́ kí ìgbìyànjú wa kí adé ní adé, kí a lè tètè débi tó yẹ ká dé ní kíákíá. So bye. So wọ́n nísìn á ti máa tó amẹ́ni, á ti tọ́dún mélòó?
Mo ti ń travel since 2006, mo ti ń travel.
Kí làwọn nǹkan tí ẹ rí bí ẹni tó ń rìnrìn àjò tí a fi ń sọ pé a fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
For example, ẹ̀ náà wò nítorí airport la wà yìí ẹ Nàìjíríà ò ní àní airline tiwa fúnra wa. Airport wa, tá a bá débẹ̀ náà lè lọ lẹ́nu tàn tó wá wù ú. Kò sí inú airport nǹkan security mbẹ. You understand? Wọ́n lè jí nǹkan nu báàgì, anything, many things ló lè ṣẹlẹ̀ ní airport yẹn. Gbogbo nǹkan wọ̀nyẹn kò jẹ́ kí ó kó mórí yẹn wú ká lè sọ pé ká mọ lè mọ pé ọlọ́mọ Nàìjíríà. Gbogbo nǹkan wáyẹn kò ń múnú yẹn dùn láti wá bí wọ́n pé ọmọ ìlú òní ká lè sọ pé ọmọ Nàìjíríà ní inú wa ò ní dùn. Ìdí nìyẹn táwọn òkú kálukú máa lọ́lẹ̀ jẹ́ nígbà tí ó bá dẹ̀ ti wọ̀ tí gbogbo nǹkan yìí òfin kálukú pín náà. Bí àtàbá ti ẹ̀ pín, àwọn ọmọ tiwa tá a ní láwọn ọ̀dọ́ kéékèèké, wọ́n á lè túlù wa sí fún wa. Gbogbo wọn náà sì wọ́n wà káàkiri àgbáyé. Àwọn ọmọ Yorùbá pọ̀ káàkiri tí wọ́n ti rí a lot, tí wọ́n ti learn a lot.
Tó pé tí wọ́n bá padà sórílẹ̀-èdè wọn, ó lè build orílẹ̀-èdè wọn tó pọ́ máa dàbí ibi táwọn náà ń gbé tẹ́lẹ̀. So ìdí nìyí tó bá fi ń rò pé
Mo rí pé a rí Canadian, Egyptian, India, oríṣiríṣi ìlú. Ṣé èdè kan ni gbogbo wọn sọ, bàbá mi?
Èdè wọn kò jọra wọn rárá rárá. How many countries ló ń sọ English? A lè kà á bẹ́ẹ̀ ló pé five. Kálukú ń sọ èdè tiẹ̀ tán fi ń tún yẹn sí ẹ̀sán àǹfààní gbogbo orúkọ báyìí kò mú kí náà yẹn dùn kórè yẹn wú.
Gbówó ṣà, mo ní nílẹ̀ Yorùbá ní kọ́fì.
Kọfí kẹ̀, mo lè ti fẹ́ rà àwa la ní.
Ẹ̀hún náà ni mo kòkó.
Yes, àwa la ní kòkó bọ̀, kò sí kọfí mẹ́.
Ẹ́ àwa la ní.
Yeah. Gbogbo nǹkan tọ́lọ̀ fún wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tọ́lọ̀ fún wa, ká ní pé àwọn Fúlàní yẹn ni wọ́n ní gbogbo nǹkan tí Ọlọ́run fún wa. Kọfí ni.
Hot chocolate.
Brown sugar, gbogbo nǹkan tí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá pátápátá pátápátá, ká ní pé àwọn Fúlàní yẹn ni wọ́n ní gbogbo orú nǹkan báyìí, wọ́n ní omi, tí wọ́n ní kòkó, tí wọ́n ní epo, tí wọ́n ní gold, tí wọ́n ní gbogbo nǹkan yẹn, á ti pín tipẹ́.
Ẹ́
Yes, ká ní gbogbo nǹkan tọ́lọ̀ fún wa. Ó ti ń dùn mí fún àwọn bàbá tiwa nìyẹn. Ká ní gbogbo nǹkan tí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá, alómi, alépo, anígò, aníkòkò, aní gbogbo nǹkan, ká ní pé àwọn Fúlàní yẹn náà ní gbogbo nǹkan lórí ilẹ̀ wọn ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Pé àwa làwa wá wà ní desert tó ṣe wà ní desert yẹn, á ti pín tipẹ́, wọ́n ti lé wa lọ sí kálukú ti pín, wọ́n ti sọ fáwọn òṣèlú pẹ̀lú wa mọ́. But àwọn bàbá tiwa, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá àwọn ò ronú nípa tàwọn, nípa tiwa àtàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ni o, kò yé mi. Gbogbo nǹkan báyìí wọ́n máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ bànújẹ́ fún yàn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ní ṣé n tá à ń ṣe à ń bájọba jà ni.
Àbájọba jà náà, kí ni sáyọ ọmọ síjọba ni àbá kádà síjọba, àbí kí ni wọ́n ta bájọba jà? Níbo la ti pààyàn? À ń béèrè fẹ́tọ̀ wa ní nàá lọ́wọ́ ìjọba Nàìjíríà bá a ṣe pẹ̀lú wọn mọ́ tí bá nǹkan náà so wá pọ̀.
Ṣé
Ẹ ti understand? So àwọn bàbá wa tọ́dẹ̀ màá tó so wá pọ̀ náà nìkan lọ́ba tó tán tó wa ká. So kí la fi bá ìjọba jà? Àwọn ọba ìjọba jà, àbí kí la fi ní ìjọba lára? So tá à ń ṣe papọ̀ mọ́ ìjọba ní à ń béèrè fún right wa. Ṣáà níra láti béèrè fẹ́tọ̀ wa, à ń níra tó náà. So right wa ni a dẹ̀ ń béèrè ìyẹn ò kí pé kí la fi bá ìjọba jà.
Àwọn àgbàlagbà.
Ok, kíjọba mú evidence kẹta fi bá wọn jà wá. Inú òfin constitution Nàìjíríà, inú constitution Nàìjíríà, ṣé kò sí ń bẹ̀ wípé ká béèrè fẹ́tọ̀ wa? Ẹ sọ fún mi, kíjọba fúnra wọn dáa lóhùn pé ṣé kò sínú constitution Nàìjíríà
Amalgamation
amalgamation wèrè, amalgamation wèrè tán láwọn jọ tó ti ẹ̀fọ́ yà yẹ ó ti yẹ ní 2014 yà.
tó ti expire, tí Jonathan náà dẹ̀ sọ pé ó ti expire ní 2014.
So amalgamation yẹn kán lọ gbé jáde, kán lọ tu wò bóyá orí wọn ti, bóyá wọn mọ nǹkan tó ṣe pé wọ́n ṣe kọ́ ṣe kí ogun kán lọ tu òfin fàyè gbà wá láti béèrè fẹ́tọ̀ wa.
Ó ti pé 14 years.
So kí wọ́n á ní.
Àwọn bàbá wa tó wà nílẹ̀ Yorùbá àtàwọn màmá wa tó tá a ní kó bá wa fọwọ́ kún kó ọ̀rọ̀ yìí lè níyanjú, kí lẹ̀yin rò pé wọ́n ṣe fi fọwọ́ kún?
Ẹrú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ń bà wọn kan. Àwọn gọ́ọ̀mẹ̀ntì á ní ìkókò ni wọ́n. Wọ́n ń dẹ́rù bà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ń tẹ́tì wọn.
Okay.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ń dẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀, ẹ̀rù ń bà wọn. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ń bà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ohun tí mi ní gbàgbọ́ nìyẹn. Èsì fún àwọn gan wọ́n gbà wọ́n náà mọ̀ pé à ń jẹ wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ìdáná.
Ṣé pé yà ń jẹ wá?
Ah, tó pọ̀ jù, tó pọ̀ gan, tó pọ̀. Àwọn tí ọdún náà àgbọ́dọ̀ Ọlọ́run ṣàforíjì fún gbogbo wa, ọba tó ní wá tó dárí jù wá.
Mo rí pé ní
Ọlọ́run ṣe dáadáa fún mi.
ẹ́
Yes, èmi tí ń bá Ọlọ́run ṣe dáadáa fún mi lénìí, àwọn ọmọ mi tí ń bọ̀ lẹ́yìn ńkọ́, àwọn ọmọ ẹ̀gbọ́n mi ńkọ́, àwọn ọmọ àbúrò mi ńkọ́,
àtàwọn tẹ́ ẹ mọ̀.
àwọn tí mi mọ̀ tó ń bọ̀. Ìyẹn lèmi ń jà fún gbèsè kété mi kí ni mo fẹ́ jẹ.
Ṣé pé yín wà òkè?
Nǹkan tí mo tọ́lọ̀ fún mi, mi lè jẹ́ tán tí n fi gbó pẹ́pẹ́. Kódà kí n fẹ́ lo 200 years lórí ilẹ̀ àìsí mo wà, nǹkan tọ́lọ̀ fún mi lè lò tán. Àtàwọn ọmọ tí mo bí lè lò àlejò lò tán.
Àwọn ọmọ yín tó tẹ̀ ẹ́ pé abroad ni wọ́n wà.
Àbúrò gbogbo àwọn ọmọ mi ń gbé náà, but òyò ọ̀pọ̀lọpọ̀ wọ́n jẹ́ pé àwọn àti wọ́n jẹ ni kí làwọn wá bá jẹ. Ṣé nǹkan tí mo fẹ́ jẹ ni mò ń wà? Sáwọn náà ò rí lé mi, ò rí nǹkan tó ń bàjẹ́ ń bẹ̀ ni. Wọ́n rí gbogbo nǹkan tó ń bàjẹ́ ń bẹ̀ náà. Ẹ́ ṣé nǹkan tí mo nínú ilé pẹ̀lú nǹkan tó ń bàjẹ́ kò tó mi jẹ ni? Ó ti tó mi jẹ náà. Ó tó mi jẹ. But Ọlọ́run ṣàánú gbogbo àṣà, Ọlọ́run ṣàforíjì fún wa. Kò ní sí ọ̀nà.
Àmín, àmín. Ẹ ṣé gan ni.
Ọlọ́run.
Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi. Ṣé ó tó jà bí ò tó jà? Ẹ wo, torí ọlọ́ ẹ má anybody má dà mí lẹ́bi o. Ọdún mélòó mo ti ń parí pé olóyè wa cut soap fún mi. Olóyè bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ máa gọ́ṣẹ́ fẹ́mi o. Torí àwọn àtàwà lamẹ́ríkà wa náà kì í ṣe kinní o. Everyday èyí ará London tẹ̀lé ń ṣe yí, ẹ̀mí yóò gbé ògùn gbọ́. Tí wọ́n bá yín lọ́wọ́ sí ẹ̀yà ará London, ẹ̀mí yóò gbé tẹ̀ ń ṣe yìí. Ẹ̀mí yóò gbé. Ṣẹ́yìn nìkan lẹ́ni gbowó ni? Tó bá ti wá dé wọn ní ọtí lọ Sunday Igboho in London, ó kàn tí ẹ máa circulate lórí pépà káàkiri. Ṣẹ́yìn nìkan lẹ́ni Sunday Igboho?
Èmi àti ìjọba máa mú nǹkan lẹ́yìn Amẹ́ríkà. Ẹjọ́ tó lọ ẹ support mi. Ṣe mo pé ẹnu nìkan ni mo ní, ṣe pé mi lè jà? Ẹjọ́ tó lọ ẹ sọ, ẹ mú kàn lẹ́nu lásán ni. Ṣe mo pé mi lè jà? Ẹjọ́ ẹ support mi kájọ bá àwọn ará London jà, àgàgà Kóìkì yẹn. Ẹjọ́ ẹ support mi kájọ. Ẹ̀wọ̀n pé ẹnu nìkan ni mo ní, mi ò lè jà. Ẹ èyí náà kí lẹ́rìsì kan tó lè Sunday Igboho sọ. Ṣe pé wèrè ó ní àwọn tí wọ́n tó ní ká má kó ní Nàìjíríà. Ẹ wá dúró ọ̀rọ̀ tó lè Sunday Igboho julẹ̀. Téèyàn ò bá ya ẹhànnà nà, téèyàn ò bá jẹ́ ẹni bí, báwo lèèyàn ṣe ń rí fi pé future ṣẹ́yìn gan rí pé future Nàìjíríà máa bright? Future tí candle ẹ̀ ti jóná tán, future tí ò ní torchlight. Ọlọ́run, future Nàìjíríà, NEPA tó ń control ẹ̀, generator ló ń lò lọ́fíìsì. Báwo ni future Nàìjíríà ṣe fẹ́ bright pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí? Àdẹ̀sọ́ bàbá Tinubu wọn láwọn ọlọ́kàn, àwọn ọlọ́kàn, àwọn ọlọ́kàn, ó ti kàn wọ́n tó ti ṣẹ́wò mọ́ wọn lára. Àkókò ìjòyè ṣé kò sàn ju mojoyè, ẹnu mi ò ká lọ. Bàbá Bánjí Akíntóyè ti sọ, professor, wọ́n ní táwọn bá ní káwọn fàyàn kalẹ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n ní Tinubu làwọn máa fà kalẹ̀. Ok, ilẹ̀ Yorùbá yẹn ká wá dá dúró, ká máa ṣe nǹkan wá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ṣé kò wá dáa? Òní nísìn ẹ pàṣẹ tax reform bill, wọ́n ní kò jọ. Ẹ pàṣẹ eléyìí, wọ́n ní kò jọ. Ẹ wá odidi president, ẹ wá rìn lọ báwọn àlìwúlà mọ́ọ̀sì àrípọ̀ ní ọ̀fìfẹ́ náà ló ń jọ o. Ọlọ́run má jẹ́ kó bọ́lẹ̀ lọ́wọ́ wa, kó má dẹ̀kọ́ ajá. Ọmọ Yorùbá ni wá, ọlọ́pọlọ ni wá, onílàákàyè ni wá, ẹni tó lọ́run fẹ́ ni wá. Ẹ wo ilẹ̀ wa, we have arable lands tí àwọn èèyàn lè tó lè dáko lórí ẹ̀. Ẹ wo tó lóye Sunday Igboho wà ní coffee shop yẹn. Why are we not supplying àwọn ìlú òyìnbó? Why are we not supplying them coffee again? Cocoa, why are we not supplying them cocoa again? Ilẹ̀ wa ni wọ́n ti ń gbin cocoa o. Ṣé mi àti yín mọ̀ pé láyé àtijọ́ a máa gbọ́ bàbá oníkòkó, bàbá oníkòkó, bàbá oníkòkó? Àwọn bàbá yẹn, àwọn léèsì three stones, àwọn léèsì oríṣiríṣi náà máa wọ̀. Mẹ̀sí olóyè, mẹ̀sí ọlọ́yẹ, mẹ̀sí onígbá, mẹ̀sí aláwo, àwọn náà máa ń lò. Àwọn ni wọ́n ń lo ẹ̀yìn ìjàpá, àwọn ni wọ́n ń lo 404, 504, 44, mọ́tò oríṣiríṣi làwọn bàbá yẹn ń lò ń gbà yẹn. Láyé àwọn bàbá Awólọ́wọ̀, owó kòkó wọ́n fi kọ́ Cocoa House tó wà ń Ìbàdàn o. Àwọn estate, Dolphin Estate, Mile 2 Estate, kíní kan estate, low cost house oríṣiríṣi ni wọ́n kọ́. Owó kòkó ni wọ́n fi ṣe everything. Tó bá ti gbin kòkó báyìí nílẹ̀ wa, ilẹ̀ wa, organic, organic kòkó, organic, without fertilizer, without orí burúkú GMO tó lọ́pọ̀ fẹ́ gbọ́ wá nísìn, organic kòkó ní ilẹ̀ wa máa wù jáde. Tó máa gbin àwọn kòkó yẹn, tó máa yọ, tó máa tó bòǹbòǹbòǹbòǹbòǹbòǹ báyìí, wọ́n máa wa kòkó, wọ́n máa wà á máa sọ àwọn òyìnbó ní ojú wọn á ti ràn kọ́kọ́kọ́kọ́kọ́ bí ojú adónimáyọ̀ kínní, ojú wọn á ti ràn. Kòkó Nàìjíríà ní, kòkó ilẹ̀ Yorùbá ní. Owó kòkó yẹn wọ́n fi ṣe oríṣiríṣi, wọ́n fi ṣe television house. Owó kòkó làwọn àyè jẹ nínú ẹ̀, ta fi ṣe free education, free health care, free igbá, free àwo, and they still need the kòkó. Coffee mélòó la wà fẹ́ mú ńlẹ̀ wa? Coffee mélòó la fẹ́ mú? Amẹ́ríkà, Britain, tí ebi tó bá di pé òòrùn wọn dé, àgbákò òòrùn ló dé, ice coffee náà mo máa wá káàkiri. Mo fẹ́ ní coffee gan-an lórí oúnjẹ wọn, ice coffee náà máa wá káàkiri. Tó bá tó di pé tútù dé, hot coffee, that's hot coffee ni wọ́n máa wá káàkiri. Àbí kí wọ́n pẹ́ àwọn wá hot chocolate, gbogbo ẹ̀ náà ó ń da kòkó tá à ń gbìn nílẹ̀ wa ni. Ọmọ ẹlẹ́ran wa ń jẹ gungun, Yorùbá wa ń jápa kúrò lórí ilẹ̀ Yorùbá, àwa ń jápa lọ sílùú òyìnbó. Fúlàní wa ń jápa kúrò ní Futajalọ́ọ̀nù, Mali, Senegal, oríṣiríṣi àwọn tó ti rìn wá. Àwọn Fúlàní wa ń jápa wá sórí ilẹ̀ wa. Tẹ́ bá gbọ́rọ̀ tí mo sọ, tẹ́ bá gbọ́ yé dáadáa, ẹ bá mi kọ sí comment section. Yorùbá ń jápa kúrò lórí ilẹ̀ Yorùbá lọ sílùú òyìnbó, àwọn Fúlàní wa ń jápa wá sórí ilẹ̀ Yorùbá. Ṣé mo wípé ara ọgbọ́n àyínìke, ọgbọ́n àrékérekè láti mú gbogbo wa kò lórí ilẹ̀ ṣe para pàtì ẹ̀ nìyẹn ẹ̀yin.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.